Ọ̀gá mi, mo ń ṣe bẹ́ẹ̀ ṣe ní ṣe. Ọ̀gá, mo máa ti mọ́ṣẹ́ gan nísìnyí. Kékeré lẹ pé.
Iṣẹ́ ìwèrè wo lọmọ? Ó ti di bàbá ilé iṣẹ́ lòun ẹni ìyà òun spanner bí gbà wọn bá gbé tí ìwèrè mu orí ẹ yí.
Tọwọ́ rẹ̀ ọ̀ràn bá nà ní.
Òtún ni ọ̀gá.
Yorùbá Yorùbá ń.
Ẹwu bẹ́ẹ̀ ṣe di spanner mu.
Mo ní kọ́ lọ ra gbàdé bí òní wá fún mi. Ọlọ́ra bẹ́ẹ̀ last week.
Ìbí òní ni.
Mo kò rí ẹ̀ burú yẹ́mi kọ́ mọ̀ ń jẹ́ tó lè rẹ́rìn.
Ẹ má bínú.
Níbi òní ló lè lẹ́nu wọ́n sì. Jẹ́ kí n wọnú bá wọn. Àlàyé rẹ̀ bàjẹ́ ni. Kí ló ń jẹ́ àgbàdo mi?
Emele.
Ó ti mọ́ṣẹ́ gan nísìnyí o.
Ẹ emele.
Ẹ ọ̀gá tó
dáhùn pé mo ní ẹ̀ta plọ́ọ̀gì kan mélòó ẹ̀ta.
Ṣé plọ́ọ̀gì? Ẹ kò sówó rẹ̀ lọ́wọ́ mi, ọwọ́ sùúrà ló wà, mẹ́rin la sì ta.
Mẹ́rin. Tí owó bá dín, tí owó bá dín, màá wọ wímọ̀ yín lọ ni ibi tẹ́ ti mọ̀ pé mo jẹ́ kan ni.
Ọ̀gá gbàtẹ́ ló le ni mo ní kí n fi yín yẹ̀ wò bóyá lóòótọ́ ló le. Ẹ má bínú ọ̀gá, ẹ má bínú.
Olóbùkún ni wọ́n ọmọ ẹ̀ ọmọ jáde.
Ẹ má bínú ọ̀gá.
Ta ni? Hello? Ah, ẹ pẹ̀lẹ́. Ẹ yes ma. Sí òsì? Ah, bó ló ṣe ṣe? Ah, epo sì wà nú ẹ̀. Ó dà, màá ní kọ́ ọmọ kan wá báyìí, màá ní ká torí ọ wá báyìí, màá ní kọ́ wá báyìí. Ẹ ọ̀gá sọ ọkọ̀ jáde bọ́ sọ̀bù ni yóò lọ wájú díẹ̀. Ọ̀dà mo ti gbọ́ àwọn bàbá yín sìn. Látòrí Sáà 12 13 kó mú 14 ring, kó mú spanner, mú plus spanner dání o tó gbọ́.
Sá.
Àwọn yín sìn máa ṣẹ́ ti gbọ́. Kí ló tú alẹ́ kan? Kí ló tú alẹ́ kan? Wọ́n fọ́ kan kalẹ̀ tó sùn lọ lábẹ́ kọ́ ni.
Mo ti lọ bẹ̀ sà.
Máa lọ wèrè.
Ọ̀gá mo ti dá yín lọ, mo ní mo ti ń lọ.
Tó lórí burúkú náà ni. Ní ìwé gbẹ́sẹ̀ Ó làbúrò dàgbé olórí burúkú wá rí pé.
Mo ní mo ti ń lọ sà.